Ní àárọ̀ ọjọ́ Friday tó lọ yìí làwọn Iran jí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí gbúrò bọ́ǹbù lórí ara wọn, tí Israeli dá bọ́ǹbù bò wọ́n. Kí ló fàdí bọ́ǹbù yìí? Ó ní wípé àwọn Iran ń ṣe nuclear weapon lọ́wọ́, atomic bomb, tí àwọn Israeli sì ń pariwo látọjọ́ yìí pé níní tí wọ́n fẹ́ ní bọ́ǹbù yìí lọ́wọ́, pé wọ́n láwọn fẹ́ fi pa àwọn run ni. Israeli ò sì pọ̀ tó wọn, àwọn yìí sì ní wọ́n pọ̀. Gbogbo àwọn ìlú tó sọ̀rọ̀ ní Israel, ó ní àwọn Iran ní agbára lé lórí, látòrí àwọn Gaza, Hezbollah, àwọn Yemen. Àwọn Iran yìí, àwọn lọ̀gá wọn, àwọn ni wọ́n sponsor wọn. Mo rò bí Israel wá rò wípé láti fi parí gbogbo kinní yìí kó tiẹ̀ tán lẹ̀ ní káwọn attack Iran láàárọ̀ ọjọ́ Friday. Bí wọ́n ṣe súlé wọn lórí nìyẹn. Lójú ẹsẹ̀ iná ni Iran ti dá padà, táwọn náà bẹ̀rẹ̀ sí yìn tiwọn. Bó ṣe jẹ́ pé Israel ní nǹkan ọmọ ogun tó pọ̀ pẹ̀lú Amẹ́ríkà tó ń dìde sí wọn, tí wọ́n fún wọn support, tó ti fẹ́ jẹ́ ó le gan báyìí. Ṣùgbọ́n ní táwọn ọmọ Israel gbẹ́kẹ̀lé ni pé tí wọ́n bá ju àwọn bọ́ǹbù tí wọ́n máa ń jù sí wọn, wọ́n ní àwọn nǹkan tí wọ́n fi máa ń dá dúró, Iron Dome, tí wọ́n fi máa ń block ẹ̀. Àmọ́ ńgbà táwọn Iran ju bọ́ǹbù wọn, etí Iron Dome wọn lè mú ó mú, etí ò lè mú ba kíní jẹ́, débi pé wọ́n ti ń ba Israel náà jẹ́. Ní báyìí o, Donald Trump rí i pé ọ̀rọ̀ yìí ti le gan. Donald Trump náà ti fẹ́ dá sí gbogbo àwọn bọ́ǹbù tí wọ́n fi lè ba Iran jẹ́. Ó ní Donald Trump ti sọ pé kí wọ́n máa kó lọ sí ìlú Israel báyìí. Ọlọ́run níjà arógun o, wàhálà wà o.